Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Gistlover máa ti gbé Lizzy. You need to see this, honestly. Ẹ jẹ́ kí n kà so máa post nǹkan tó sọ anyway. Ó ní former actress Elisa Ìyàwó Láti Ibè drag Fẹ́mi Adébáyọ̀, Tóyìn Aimakhu, Odunlade Adekola and others putting their movies on Netflix. Says how many old people can access Netflix? So that is just what Gistlover put out there. But let me go to the comment section quickly. Ìkànnì Yemi Bella ó ní ológo throwback, abeg rest. Another one sọ pé she dey pained say dem no dey call her again to act. And another one sọ pé all I see is frustration. Another comment sọ pé as Lizzy no get peace, na so enemy no go get peace of mind o, in Jesus' name, amen. Another one said pé this one is losing it already, but she doesn't even know. Your colleagues are trying so hard to make a name for themselves. For your own na to sit in front of ring light and be fighting who no fight you. Wow. Sharon Official 126 said, if old people can't access Netflix, then they should go and watch NTA. People are catching out on Netflix. Don't discourage them with your Yaba left talk. Who be this one self? Another one said, she's suffering from bipolar because how can one person be fighting different people every day? And another one said pé ọmọ this. Another one said pé baby yóò gbádùn rárá. Another one said pé this lady is still living in the 80s time. No, this lady is still living in the 80s. Time has changed and a lot of things has also changed. How many people still watch movies using DVD player? Why are you cursing your colleagues who have moved past production of movies on DVD discs? You really need help as fast as possible because this is beyond ridiculous. Wow, ẹ jẹ́ kí n dákẹ́ síbẹ̀. Ìlọ àwọn èèyàn comment kan rẹpẹtẹ. Ẹ jẹ́ kí n play nǹkan tí Gistlover gbé sórí ẹ̀. You will laugh, honestly. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Thank you. Bye.
Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ṣàṣì package ara wọn Netflix. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ṣàṣì package ara wọn Netflix o, mo ti gba 700 million Netflix, mo ti gba 1 billion lórí Netflix. Netflix alágbàkó yín, ẹ̀yin abunú, ẹ̀yin aṣòṣì mámọ̀, ẹ̀yin eléré búkú àgbákò ẹ̀dá. Yorùbá ní ìrora ṣe fíìmù àgbéléwò. Kódà Yíbò ń wo fíìmù Yorùbá, àwọn ọmọ Yíbò mọ̀ gbádùn fíìmù Yorùbá. Kódà àwọn ọmọ Ghana tí wọ́n ń bá Yorùbá ṣe movie. Ẹ̀yin eléré burúkú, ẹ̀yin alágbàkó, gbogbo rẹ̀ turn upside down. Bó o bá ṣe movie kan sí kó tó gbé jáde, àwọn ọmọ China wọ́n ti pàdé àpòpọ̀ aláwọn ọmọ Yíbò tó mọṣẹ́ ṣe tó lọ́pọlọ, wọ́n ti gbé síta. Fíìmù tí ó jáde ní September 10, ó ti jáde ní January 1 ọdún kan náà. Alágbàkó lórí ibu ẹ ní gbé iná kẹ máa wò ó pé ẹjọ́ o, àwọn olóńṣe piracy, ẹjọ́ ìjọba, àwọn olóń ẹ ṣe títí títí ẹ lulẹ̀. Yorùbá film industry ikún ó lulẹ̀, ó wá di Netflix. Netflix, orí Netflix lẹ ti wo gbogbo ẹ̀. Àwọn ìyá arúgbó tó ń wo fíìmù Yorùbá tẹ́lẹ̀ tó fi ń pàlónú rẹ, gbogbo ẹ ti lọ sí Netflix. Abẹ́ni tí ò bá ní data máa lọ Netflix. Bó o bá register wà lọ Netflix. Ẹ ó tún ti dé o, ó tún ti dé o. Ẹ wo àwọn actress, àwọn ọmọ tó dúró tó yé kébù, àwọn ọmọ tó dúró re. Eléri burúkú yín ò ní sọ pé tọ ìwọ wá, mo ní dókítà lẹ́gbọ́n tí ò níyàwó lé gbà, mo fún ọ. Tó mo lálòkù ọkùnrin tí mi ò fẹ́ mọ́, ìwọ gbà, mo fún ọ. Tó mo ní bàbá bàbá àgbàlagbà tó yó dáadáa tí owó ń bẹ lọ́wọ́ rẹ̀ tí mi ò lò mọ́, ìwọ ẹ níṣẹ́yìn ẹ wàá gbàtùpà. Ee, ó fẹ́ yàwó 10, ó fẹ́ olórí burúkú ni alágbàkò ní ẹ àgbákò tẹ́ ẹ ṣe ẹ ní bọ́m̀bẹ̀ ẹ ní àwọn ọ̀tá ànábì ṣàgbákò ní ẹ ní bọ́nú àgbákò tẹ́ wáyé. Orí burúkú àgbákà ń yọ yín lẹ́nu. Àgbákò ẹ ní bọ́m̀bẹ̀. Ẹni bá sọ pé kẹ́ ẹ bọ́nú àgbákò tẹ́ wáyé, kódà àgbákò kò lónítọ̀hún, ayé yín bàjẹ́.
Gbogbo àwọn àdúgbò tó rò ṣọ̀mù, Banana Island, àwọn ọmọ Ìgbò tó mọṣẹ́ ṣe ní bẹ́ńbẹ́. Lekki Phase 1, àwọn Ìgbò tó mọṣẹ́ ṣe ní bẹ́ńbẹ́. Gbogbo àdúgbò yìí, ọmọ Ìgbò ní bẹ́ńbẹ́. Àbí ẹ wá bọ́ sórí social media kó o tiẹ̀ tó type owó kọ́kọ́ òkú Olúwa, ibo mo fẹ́ bèrè ayé mi, Olúwa, ibo lọmọ mi ń lọ, o ò ní wò yẹn. Ó kọ́ bọ́ sórí social media, ẹ wọ́n ti fẹ́ yàwó gbọ́kọ̀gbọ́kọ̀, ọkọ rẹ̀ ò ní bọ́kàn mi ni ò balẹ̀, bọ́kàn rẹ̀ ni ò balẹ̀. Ó mọ̀ pé ìwọ ní mental problem. Tó o bá ní mental problem, ó máa sọ fẹ́ni tó ń gbóríire ṣe lóṣooṣù pé kò ní fọkànbalẹ̀, kò ní rest of mind. Ṣèmi ni mi ò ní rest of mind? Àbí ìwọ alágbàkò tó fi ẹ tọrọ bára dídí ọdún 3 ń lọ ọdún 4, wọ́n gbẹ́ sàárè fún ọ, wọ́n tún wájọ dì ọ́ lójú, wọ́n ní foundation lé rẹ̀ òun bóyún tùkẹ̀ àtijọ́ jẹ́ Lizzy ó gbọ́kọ lọ́kọ eléri ibú rẹ̀, ó sì yá data ni wọ́n ó du ọ́ndokúdo kó o tó rí 1,000 tó fi ra data. Èmi ni mi ò ní rest of mind àbí wọ ẹ? Èmi ni mi ò ní rest of mind àbí wọ? Ìwọ aláìní tìjú, ìwọ wáyé má ṣe rere, ìwọ tó wáyé wá wòran ẹgbẹ́ rẹ, kí ló kàn mí láti fẹ́ tí a bá ṣe gbéyàwó lọ́la, á bá wọn jó, á bá wọn yọ̀, kọ́mọ tuntun alálùbáríkà kó wọnú ẹ̀. Á fẹ́ tí a ṣe máa gbọ́kọ̀ o. Àti Fathia, àwọn àtọkọ wọn ẹ̀ẹ́dẹ̀yìn àfìgbà tẹ́ ẹ tún wọn yányán. Aláìní tìjú nìyí. Gbogbo àwọn àǹtí wa tí ń bẹ́nu iṣẹ́ tíátà lárí bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n. Òun làwa ṣe dúró la ṣe dété la di Mario pé ilé yẹ ẹ̀ ní túká. Ẹgbẹ́ yẹyẹ British ẹgbẹ́ kan, àjọ ṣe rọ̀fọ̀rọ̀fọ̀ fight, àjọba gbogbo ẹ̀ lórí jẹ́ ni, àjọba gbogbo ẹ̀ lórúkọ jẹ́. Gbogbo àwọn àǹtí wa tí ń bẹ ní film industry, àárí bẹ́ẹ̀ ṣe túlé wọn yángányángán. Àwọn àǹtí, àwọn àǹtí, àwọn àǹtí, gbogbo àwọn àǹtí wa ní film industry lárí bẹ́ẹ̀ ṣe túlé wọn yángányángán báyìí ni. Bẹ́ẹ̀ yọba ní celebrity lòun, bó bá lọ́kọ bẹ́ẹ̀ báyìí tí ìtù wọn ká, ọkàn yóò ní balẹ̀, ọkàn yóò ní balẹ̀, ọkàn yóò kọ́ òkè ni. Bẹ́ẹ̀ bá gbọ́ pé àǹtí Bímbọ́ ṣì yẹ, Bímbọ́ ṣì tó dúró wámúwámú, bẹ́ẹ̀ bá gbọ́ pé ó lọ́kọ lọ́la, ẹ jẹ́ ọlọ́kọ ẹ̀ ṣì alálàgbàkú ẹ̀dá nìyí. Èmi ò ń ṣàbírùn tẹ́ ẹ máa fi comment wà lọ́wọ́ sẹ́yìn. Àwa ti já àáfàá jánátù làwa wàlẹ́, àáfàá jánátù, àáfàá já jálajàla, àáfàá jánátù làwa, àáfàá fọ́gò. Bó o bá wá ẹnìyà, ó gba ẹnìyà, bó o bá ṣòṣì, ó mú bógò lórí rẹ̀. Àáfàá bógò lè ní, àáfàá sún èbèbè bógò, àáfàá sún èbèbè bógò. Bẹ́ẹ̀ wá wọ́n pé bí bọ́ọ̀ṣì ọlọ́kọ ẹjọ́ ọlọ́kọ rẹ kú ìgbà ẹlẹ́lọ́mú sórí. Àwọn ọmọ ọlọ́mọ wọn ṣàṣì pákéjì ara wọn. Netflix o, mo ti gba 700 million. Netflix, mo ti gba 1 billion lórí Netflix. Netflix alágbàkọ yín, ẹ̀yin abunú, ẹ̀yin aṣòṣì mámọ̀, ẹ̀yin eléré búkú, àgbákò ẹ̀dá. Yorùbá ní ìrora ṣe fíìmù àgbéléwò. Kódà Yíbò ń wo fíìmù Yorùbá, àwọn ọmọ Yíbò mọ̀ gbádùn fíìmù Yorùbá. Kódà àwọn ọmọ Ghana tí wọ́n ń bá Yorùbá ṣe movie. Ẹ̀yin eléré burúkú, ẹ̀yin alágbàkọ, gbogbo rẹ̀ turn upside down. Bó o bá ṣe movie kan sí kó tó gbé jáde, àwọn ọmọ China wọ́n ti pàdé àpòpọ̀ àlẹ́. Àwọn ọmọ Yíbò tó mọṣẹ́ ṣe tó lọ́pọlọ, wọ́n ti gbé síta. Fíìmù tí ó jáde ní September 10, ó ti jáde ní January 1 ọdún kan náà. Alágbàkọ lórí ibu yín, ẹ ní gbé iná kẹ máa wò ó pé ẹjọ́ o, àwọn olóńṣe piracy, ẹjọ́ ìjọba, àwọn olóń ẹ ṣe títí títí ẹ lulẹ̀. Yorùbá film industry ó lulẹ̀, ó wá di Netflix. Netflix, orí Netflix lẹ ti wo gbogbo ẹ̀. Àwọn ìyá arúgbó tó ń wo fíìmù Yorùbá tẹ́lẹ̀ tó fi ń pàdánù rẹ, gbogbo ẹ ti lọ sí Netflix. Abẹ́ni tí ò bá ní data máa lọ Netflix. Bó o bá register, wàá lọ Netflix.